Lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ 24 oṣù karùn-ún ọdún tá a wà yẹn, the 24th of May 2024, ní àwọn àgbà ilẹ̀ Yorùbá lábẹ́ ẹgbẹ́ Yorùbá Leaders of Thought ni wọ́n máa ṣàbẹ̀wò sí olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní ilé ìjọba tí wọ́n ń pè l'Aso Villa ní ìlú Àbújá, tó sì jẹ́ pé àṣírí ìpàdé náà ó ti hàn síta, tí wọ́n ti fi síta fún gbogbo ayé, ohun tí wọ́n sọ ń bẹ̀ àti àwọn tó wà ń bẹ̀ pẹ̀lú ohun tí Tinubu àtàwọn àgbà náà sọ lẹ́yìn ìpàdé ọ̀hún. Gbajúmọ̀ olóṣèlú ìpínlẹ̀ Èkó tó jẹ́ bí igbákejì fún Tinubu nínú ìṣàkóso òṣèlú ìpínlẹ̀ Èkó, ìyún Ọmọọba Tajudeen Olùṣí, ó ní orí ẹgbẹ́ Yorùbá Leaders of Thought yìí, tó sì jẹ́ pé bàbá náà ń ló kó àwọn ọmọ ẹgbẹ́ náà sòdí láti lọ kí Tinubu tó jẹ́ aṣíwájú wọn ní ìlú Àbújá. Ní àsìkò tí Tinubu ń bá wọn sọ̀rọ̀, Tinubu mà jẹ́ kó di mímọ̀ pé ńgbà tó ń gba ìjọba, ó ní àsìkò ẹlẹgẹ́ tó gbẹgẹ́ púpọ̀ fún orílẹ̀-èdè yìí ni. Ó ní àsìkò tí ẹ̀jẹ̀ ń ṣàn lára Nàìjíríà, tí Nàìjíríà ń rọbí kíkankíkan ní àsìkò tó ń gbàjọba. Ṣùgbọ́n ó ní láàrin oṣù 12, ìyẹn ọdún kan tó ń ti lò lórí àlééfà, ó lóun ti dá ẹ̀jẹ̀ náà dúró báyìí tó ń ṣàn lára Nàìjíríà o. Ìrọbí tí Nàìjíríà sì rọbí tó ń wà nù nira, ó ní ọmọ náà ti jáde báyìí. Ó láwọn èèyàn lè máa wò pé nǹkan le, ó ní ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà wọn yóò máa kan sára sóhun, wọn yóò rí àwọn ìgbésẹ̀ ńlá tó ń gbé tí wọn kò mọ̀, nítorí pé Nàìjíríà ti fẹ́ ṣubú lulẹ̀ nígbà tó ń gba ìjọba, ṣùgbọ́n àwọn ti rí i gbé dìde báyìí o, tó sì jẹ́ pé èrè iṣẹ́ tó ń ṣe làwọn èèyàn yóò máa rí láìpẹ́ yìí, níbi tí wọn yóò ti máa fi àdúrà ránṣẹ́ sí òun. Nígbà tí ó ń sọ̀rọ̀, Ọmọọba Tajudeen Olùṣí ó kan sára sí Tinubu. Ó ló ti pẹ́ táwọn tiẹ̀ ti wá rí i, láti bí ọdún kan tó ti gba ìjọba làwọn ò tí ì fojú kan, ṣùgbọ́n tó nígbà tí àyè yọ báyìí làwọn wá rí i. Ó láwọn dúpẹ́ lọ́wọ́ àwọn, kan sára sí pé kò dojú ti ìran Yorùbá àtàwọn, nítorí pé ó ń gbìyànjú, ó sì ń ṣe dáadáa. Lára àwọn tó tún wà nínú ìpàdé náà tó tẹ̀lé Ọmọọba Tajudeen Olùṣí ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, Sẹ́nitọ̀ Gbẹ́ngà Daniel, igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Adéṣẹ́gun, àti àwọn gbajúmọ̀ èèyàn míì bẹ́ẹ̀ ni wọ́n wà nínú ìpàdé náà, tó sì jẹ́ pé gbogbo wọn ni wọ́n panupọ̀ pé Tinubu máa báṣẹ́ rí ẹ lọ, ó ń ṣe dáadáa gidigidi fún ìpínlẹ̀ Èkó, ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà lápapọ̀.